President fún rẹ̀ nígbà tó gbọ́, ẹ fẹ́ ṣe nǹkan báyìí, ẹ fẹ́ ṣe kíní báyìí, èló ló fẹ́ fún wa? Òun máa ránṣẹ́ sí wa. Ó fi owó ránṣẹ́ sí wa o, owó tààrà.
Allahu Akbar. Mashallah.
Ṣé nǹkan tẹ́ ń ṣe yìí, a ní sọ, but ó fi owó gbẹmù. A ní bomb, a ní cluster bomb, a ní jet fighter, a ní àwọn parasonic jet fighter. A máa lọ́lọ́run. Ọlọ́run ta níyẹn. Gbogbo ẹni tó bá fẹ́ gbógun ti Nàìjíríà, abẹ́ni tó ń ràn wọ́n lọ́wọ́ láti inú Nàìjíríà, tó ń ran ará àta lọ́wọ́ ipe kó wá kógun bá Nàìjíríà, Ọlọ́run lágbára lé, ó sì tó wa. Ọlọ́run sì tó lẹ́ni tí ó dáàbò ẹ̀bò wá. Ọlọ́run lálábò tó ga jù.
Hasbunallahu wa ni'mal wakil.
Ó jẹ́ ní ẹlẹ́ẹ̀kejì náà ni hasbunallahu
wa ni'mal wakil.
Ó tún kù tí wọ́n tún fún wa níbí. President fún rẹ̀ nígbà tó gbọ́, ẹ fẹ́ ṣe nǹkan báyìí, ẹ fẹ́ ṣe kíní báyìí, èló ló fẹ́ fún wa? Òun máa ránṣẹ́ sí wa. Ó fi owó ránṣẹ́ sí wa o, owó tààrà.
Allahu Akbar. Mashallah.
Ṣé nǹkan tẹ́ ń ṣe yìí, a ní sọ, but ó fi owó gbẹmù.
Allahu Akbar.
Ó fi ránṣẹ́ sí wa.
Allahu Akbar.
Gbogbo àwọn bàbá bàbá wọn ó ṣe àdúrà fún wọn. Àmọ́ yẹn ni wípé ẹni tí àwọn èèyàn ń forúkọ Ìsìláàmù gbà lọ́dọ̀ àwọn èèyàn ó pọ̀ o. Ǹjẹ́ mùsùlùmí jàǹfààní ẹ̀? Ǹjẹ́ mùsùlùmí táwọn wí ó ń jẹ àǹfààní yẹn? Ìyẹn ni kókó. Ẹ jẹ́ n lẹ́ẹ̀kan sí lápèjúwe Islamic banking. Wọ́n ń pariwo ẹ̀. Ọdún tí wọ́n kọ́ bẹ̀rẹ̀, Nàìjíríà lọ join OIC. OIC yẹn tí Nàìjíríà join, àwọn ẹlẹ́sìn ẹgbẹ́ wa kejì wọ́n takò. Ah, àṣẹlẹ̀ lọ join Islamic Organization Conference. Islamic Organization Conference yẹn ní Jeddah, àwọn ni wọ́n kọ́kọ́ introduce Islamic banking yẹn sí gbogbo wa. Islamic banking yẹn sí gbogbo mùsùlùmí, kì í ṣe gbogbo mùsùlùmí ló yé, kì í ṣe gbogbo àfáà ló lè dá sí. Alhamdulillah, wọ́n lè dá sí jọ́ náà, mo dá sí. Odidi inú àwẹ̀ kan, tafsiri ẹ̀ ni mo ṣe, kí ni Islamic banking. Mo dẹ̀ sọ, mo ṣe àlàyé ẹ̀. Ní ìsìn, Islamic banking yẹn tí àwọn ẹlẹ́sìn wa kejì tí wọ́n fẹ́ ká join OIC, tí wọ́n fẹ́ ká ṣe Islamic banking, àwọn ni wọ́n ń jẹ àǹfààní ẹ̀ o, àwọn ni wọ́n ń jẹ àǹfààní ẹ̀. Mo wá, mi fẹ́ dárúkọ báńkì, wọ́n láwọn ń ṣe Islamic banking, bùkátà nǹkan tó bá fẹ́ ṣe. Mo wá approach wọn, mo ní káwọn ọmọ ilé kéwú máa fowó ilé kéwú wọn síbẹ̀, kí wọ́n káwọn Islamic bank yìí kàn ràn wá lọ́wọ́ lórí kíni Islamic banking. Nínú ọ̀rọ̀ tá àdìsí tá nàbí ṣe gbẹ̀yìn Hijjatul Wada, ó sọ̀rọ̀ rìbá. Rìbá yẹn, òun kọ́ ni àwa ń tú sí rìbá. Ní wọn bá gbowó ẹ̀yìn, wọn ló gba rìbá. Owó ẹ̀yìn kọ́ ni owó rìbá o, owó èlé òun ni rìbá. Yìí tó òyìnbó dẹ̀ ń pè yẹn, usury ni wọ́n ń pè yẹn. Wọ́n yìí pè yẹn ní rìbá, wọ́n yìí pè ní bribe. Ǹjẹ́ Islam, usury tí Islam wí yẹn, ṣóun làwọn báǹkì yẹn ṣe tán pẹ̀lú àwọn ní Islamic banking? Ó ní regulation tí wọ́n ń ṣe o. Tó bá ti kúrò nínú regulation, kò sí yàtọ̀ láàrin wọn pẹ̀lú conventional banking. Wọ́n kàn ń fi Islam bójú ni. Mo lẹ́ experience ẹni o. So ìyẹn bẹ́ẹ̀. Takafulu tí wọ́n ń sọ yìí, inú ṣẹ̀ríà náà àárí takafulu. Takafulu yẹn, ǹjẹ́ bí ṣẹ̀ríà ti wí là ń ṣe? Ìbéèrè tí mo fẹ́ bi àwọn kí ni ẹ̀, ǹjẹ́ ètò ṣẹ̀ríà yẹn, àbákan gbọ́ pé Islam ní takaful, ká sọ lórúkọ, ká máa lò ó láì kò ní tẹ̀lé ṣẹ̀ríà yẹn. So ẹni tí ó ṣe takaful, ó ní dìrásà tó máa kọ́ dáadáa nínú fíkìú tó fi lè máa practice takaful yẹn. Ìgbéra ẹni nígbọ̀wọ́ ní takaful.
Èyí tí wọ́n ń ṣe tọ́pọ̀lọpọ̀ ń ṣe nísìn tí wọ́n ń pè ní cooperative. Ṣe cooperative ti wà? Tí takafulu bá bẹ̀rẹ̀, ṣóun lè beat àwọn oní cooperative yẹn àbí òní beat wọn? Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn o. Kí àwọn Nuru takafuli kí wọ́n gbé yẹ̀wò, káwa gbogbo wa náà kà sí gbé yẹ̀wò. Salamu alaikum. Ẹlẹ́ẹ̀kejì, kí bàbá ìmáàmù náà ibi Òṣogbo tó sọ̀rọ̀, tí wọ́n bá sọ̀rọ̀, àwọn bàbá wa tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tí wọ́n rán wa, tí wọ́n wà ń bí, wọ́n wà ń bí lánàá láti jẹta, àjíjọ ṣe jẹta yẹn ni ìjókòó jẹta, àjíjọ ṣe ìjókòó àná ni wọ́n sì bá wa sọ̀rọ̀. So àsáré sọ lílé náà, ẹ̀yìn Anwarul Islam, wọ́n fún wa ní 1 million. So ìyẹn náà kó máa lọ bẹ́ẹ̀. After bàbá yìí náà, Imam Naibi, mo ń bọ̀. After bàbá wa Imam Naibi, Imam Òṣogbo, wọ́n ó bá wa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú pérése péléje, àbí báwo lẹ ti ń pè é? So wọ́n bá wa sọ̀rọ̀. Àmọ́ ṣáájú yẹn, àdúrà tí a fẹ́ ṣe fún àwọn tí bàbá wa Ṣọ̀ún rán wa àti Ṣọ̀ún fúnra ẹ̀ àtàwọn bàbá wa kábíyèsí wọ̀nyí tí wọ́n rán wa. So gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ, a gbọ́ gbogbo ẹ̀, a sì ń ṣiṣẹ́ lé lórí. Mo sọ lánàá, ẹ bá wa kí Ṣọ̀ún Òṣogbo Ògbómọ̀ṣọ́ púpọ̀, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí rúkẹ̀rẹ́ dábẹ́rẹ́ kó dókinni, àbí kí lẹ́yìn ẹ̀ ń kó sí mi lẹ́nu, wọ́n kó sí mi lẹ́nu, ẹ fẹ́ jẹ́ kí mi ti fẹ́ wí. Naam, kẹ́mi wọ́n gùn. Àti gbọ́ kódà àti mú un ṣẹ. Wọ́n pìrìsẹ́ǹtì ẹnìkan fún wa. Ẹni tí wọ́n pìrìsẹ́ǹtì fún wa yẹn, ó ní kábíyèsí ní pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ nìyí, ẹ bá mi gbà á. Á ti gbà o. Kódà ó ti wá kí mi bí ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà dáadáa. Wá kí. Naam. Àwọn kábíyèsí wa tí wọ́n wà lórí ìjókòó, àwọn ni wọ́n present ẹ̀ fáwọn bàbá wọn.